Ọmọ tá a fẹ́ àbí ẹni tá a fẹ́ lọ́mọ rẹ̀ wù ni, ẹni tá a fẹ́ ọmọ rẹ̀ kì í wùyàn. Ó túmọ̀ sí pé ọmọ tí bàbá bá fẹ́ràn ni bàbá máa ń bá wí. Kò sẹ́ni tó kórìíra Ọ̀yọ́. Ìfẹ́ Ọ̀yọ́ ń gbogbo wa ní, ìfẹ́ Ọ̀yọ́ ń bẹ lórí ẹ̀mí wa ló jẹ́ kí gbogbo ọmọ dá sí ti ń lọ lọ́yọ̀ọ́. Bàbá wa dá sí ti ń lọ lọ́yọ̀ọ́. Kò gbé kátàbùkù Aláàfin, kò sì pé kátàbùkù àwọn ọmọ Ọ̀yọ́, kò sì pé kátàbùkù ìlú Ọ̀yọ́ gangan. N tá ń gbìyànjú láti sọ fún wọn ni pé ọmọ ajá ti kú òníye tó wà tẹ́lẹ̀, wípé ejò ti wọ́ kúrò níbi ìtànà. Ìyẹn túmọ̀ sí pé ibi àfojú òpó sí kò sọ́nà ń bẹ̀ mọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń tọ̀yọ́ wá. Ọ̀yọ́ ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sáwọn, ṣùgbọ́n wọ́n nígbàgbọ́ pé àwọn lè sọ̀rọ̀ sí ìyàn bó ṣe wù wọ́n. Ọ̀yọ́ gbà wípé àwa kó tó kù ń dìfẹ́ǹdì àpèrè kan ni. Ọ̀yọ́ nígbàgbọ́ pé àwọn nìkan làwọn ní àpèrè tó yẹ káwọn ó protect, tó yẹ káwọn ó dìfẹ́ǹdì. Ṣe mọ̀ páyì dàgbà sí ní tá a bá mọ̀? Bí wọ́n bá láwọn ọmọ làwọn tó wá sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀ o, ajá ò gbọ́dọ̀ mọmọ tiẹ̀ fún lọ́mú kó mú tòdù ọ̀yà kó ṣe bó ṣe wù ú. Ìyẹn túmọ̀ sí pé ìbí òjùbí bá a ṣe bẹ́rú ńlá bọ́mọ. Kò sẹ́ni tí ò níbi, kò sẹ́ni tí ò níran, kò sẹ́ni tí ò nílùú, kò sì sẹ́ni tí ò yẹ kóun ó protect ìlú ẹ̀. Having said that, ìyẹn túmọ̀ sí pé ohun tí ń ṣe kálukú ọ̀tọ̀, ohun tó ń ṣe, ohun tí ń ṣe gbogbo wa ìkan náà ni. Ọ̀yọ́ ń dìfẹ́ǹdì ara wọn, wọ́n ń dìfẹ́ǹdì ọba wọn. Kò burú táwa náà bá dìfẹ́ǹdì ara wa, tá a dìfẹ́ǹdì ìlú wa, tá a sì dìfẹ́ǹdì àpèrè Oòduà lábẹ́ bí tiwa wù kó rí. Mo ní ọ̀wọ̀ àtàpọ́nlé tọ́pọ̀ fún Ọ̀yọ́ Aláàfin fúnra lára ẹ̀. Mo ní ọ̀wọ̀ àtàpọ́nlé tọ́pọ̀ fún bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Bákan náà ni mo ní ọ̀wọ̀ àtàpọ́nlé tọ́pọ̀ fún bàbá wa Ọ̀nìrìṣà. Mo sì ní ọ̀wọ̀ àtàpọ́nlé tọ́pọ̀ fún àpèrè Oòduà àti Ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí orírun, gẹ́gẹ́ bí àmú gbogbo ìran ọmọ aládé pátápátá po. Ṣẹ́ gbàgbé ẹkún ní satọ́kùn fúnkun. Cool DJ D1, God bless you baba, ẹ̀gbọ́n mi dáadáa, my brother from another mother. Mẹ́rin wáyé tí ikú ìpẹta lójú ran kókókó làbógun kókókó lára ọ̀tọ̀ lára ọ̀tá yín ọmọ le. God bless you sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ìfẹ́, kú àdúrótì. Mi ní wáyé tí lágbára Ọlọ́run. So ṣé ẹ gbàgbé pé n tí ń ti Ọ̀yọ́ wá là ń fèsì sí? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní tọ̀yọ́ wá tó wọ́ọ̀tì àpérò. Ẹ jẹ́ kí n bẹ ẹ̀yin bàbá àti màmá mi pé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀ láti bá mi share program yìí. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn ò tí ì dórí ètò dáadáa. Ọmọ ajá ti kúrò níye tó wà tẹ́lẹ̀, wípé ejò ti wọ́.
Àwọn èèyàn tí kú o, àwọn èèyàn tí ì dórí ètò dáadáa.
Ẹ jẹ́ kí n bẹ ẹ̀yin bàbá àti màmá mi pé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀ láti bá mi share program yìí.
Ẹ má bínú, ẹ jẹ́ n sáré ṣe báyìí. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má bá mi share ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bẹ̀ yín ni o. Mo ti dé o. Tánu ta ló ní mo ti dé òun?
Ẹ jọ̀ọ́.
Hmm?
Àwọn èèyàn tí ì dórí ètò.
Okay, now, kí ni ta fẹ́ sọ nípa ẹ̀? Òun náà ni ọ̀rọ̀ tó tún ti Ọ̀yọ́ wá. Ohun tí wọ́n jẹ́ kó yé wa ni wípé wọn ò gbẹnu àwọn fálágbàfọ̀. Wọ́n ti gbàgbé pé ẹnìkan la kọ àìsùnwọ̀n fún. Ẹ̀yin náà mọ̀ sọ wípé bọ́ bá jẹ́ pé ẹnìkan la kọ àìsùnwọ̀n fún, kí ló dé táwọn ọ̀kọ àìsùnwọ̀n fún wọn? Irọ́ o. Ẹ hàn pé gbogbo ajá kọ́ nílé gbà á. Kéegun wọlé kájọ́ mọ́ gbo. Gbogbo ara ajá kọ́ ló lè gbà á. Lóòótọ́ lẹ́yìn àgbà sọ wípé gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn. Ṣùgbọ́n bí rọ́bà ti ń pọ̀ jù máa ń fẹ́ dòótọ́. Ẹni tó wá sọ̀rọ̀ ẹ̀, òótọ́ ló sọ. Lára àwọn ọmọ Ọ̀yọ́, ó sòótọ́ ọ̀hún. Mo wá ní èmi nìkan kọ́ ló yẹ kójú mi ó tó. Ẹ̀yin náà gbọ́dọ̀ gbọ́ ọ. Kí ló nítọ̀ ń sọ? Ọ̀yọ́ Empire Diary ló gbé jáde. Ọ̀yọ́ Empire Diary ló gbé jáde. Lẹ́yìn tí n bá kú lọ́dọ̀ tiẹ̀, n ó tún wá padà síbì kan. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní, "I'm from Ọ̀yọ́. In case you don't know, Aláàfin is our father. Odùduwà is not from Ife." Ẹ̀yin daddy àti mummy mi, báwo lẹ yẹ fèlè ọmọ Ọ̀yọ́ nu o? Ó ní Odùduwà wá láti Ilé Ifẹ̀. Ẹni tó bá sọ pé Odùduwà wá láti Ilé Ifẹ̀, tí ó bá fẹ́ fún wa ní bódídí sán, bọ́ bá sọ bí tó Odùduwà ti wá fún wa, kò sí ní tó burú ń bẹ́ẹ̀, torí wípé ẹ̀kọ́ gbogbo wa fẹ́ kọ́, ìmọ̀ la fẹ́ mọ̀. Tó bá ti lè proof ẹ̀ beyond every reasonable doubt, àgbà sí lẹ́nu. Kí ló dé? Odùduwà is not from Ife. Ife story is a fiction. So tí Ife story bá jẹ́ fiction, kí lọ̀yọ́ story? Kí lọ̀yọ́ story? And kí ni fiction tí ń bẹ nínú ìtàn Ifẹ̀? Now, gbogbo ìtàn Ọ̀yọ́ ló nílẹ̀ dé Dahomey, Ọ̀yọ́ ló nílẹ̀ dé Togo, Ọ̀yọ́ ló nílẹ̀ dé Ghana, Ọ̀yọ́ ló nílẹ̀ dé South Africa, ṣé lẹ́yìn is a fiction? Kí ló rí níbẹ̀? Kí ló jẹ́ níhùn níbẹ̀? Ṣé ẹ ti kàtàn ìdásílẹ̀ Ghana, ẹ ti rórúkọ Aláàfin Ọ̀yọ́ ńbẹ̀? Ṣé ẹ ti ka ti Togo, ẹ ti rórúkọ Aláàfin Ọ̀yọ́ ńbẹ̀? Ok, Ilé-Ifẹ̀ is not my source. Òye yé mi, òye yẹ̀yìn ọ̀jọ̀gbọ́n pé mo ti sọ sẹ́yìn pé majority àwọn tó wà lọ́yọ̀ọ́ lónìí o, Ìbàrùbá lọ́pọ̀ nù wọn, Bọ̀gú lọ́pọ̀ jù nínú wọn. Mo tún mú ẹ̀rí mi bọ̀ o látẹnu Mọ̀rúfù, ọ̀rẹ́ mi tí ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ilé-Ifẹ̀ is not my source. Ilé-Ifẹ̀ is not my root. Ilé-Ifẹ̀ is not my home. Ilé-Ifẹ̀ is not my source. I am from Ọ̀yọ́. I speak Ọ̀yọ́. I don't speak Ife. I speak Ọ̀yọ́. Ọ̀yọ́ is our source. Ọ̀yọ́ is our home.
My ancestors is Ọ̀yọ́. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ikú bàbá yèyé is our supreme and paramount ruler in Yorùbá land. May God bless Ọ̀yọ́ town and Nigeria at large. Ọ̀rọ̀ nu látẹnu òpònú ọmọ o. Ẹ̀já farabalẹ̀ ká gbọ́ ilé látẹnu Ari Almaroof TV2. Unfortunately, Maruf block mi lórí Facebook kí n má bàa rí Facebook ẹ̀ wọ̀ mọ́, ṣùgbọ́n ti gbàgbé pé kò lè block gbogbo ayé. Ara àwọn èèyàn tá a ràn án, ẹ bá wo, ẹ bá copy nǹkan nǹkan báyìí, a rí ẹjẹ́ á rí complete ẹ̀ ń bẹ̀. Ẹ bá wa screenshot, ẹ bá wa snap ẹ̀, ẹ send ẹ̀ sí mi. Wọ́n send ẹ̀ sí mi. Ari Almaroof TV2, gbogbo ẹlẹ́rìí wà fún mo. Screenshot ni o, screenshot ni o, ó nu o, screenshot ni o, screenshot ni o, screenshot ni o. Ó ní the Aláàfin's installation of Olúyọ̀lé as Bashorun signifies that every Bashorun reports directly to Aláàfin as second in command. Ìbéèrè méjì ló wà ń bẹ̀. Every Bashorun, nígbà wo ni Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ Bashorun? Ṣé láti ẹyẹ ó ní, àbí láti Bọ̀gú, àbí láti Bàrúbá, àbí láti Kàtúngà, àbí láti Ìgbòho, àbí látọ̀yọ́ ọ̀rọ̀? Ìgbà wo ni Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní fi Basọ̀run jẹ lọ́yọ̀ọ́? So I need the question yẹn. Oh, n tí mo gbé wá gangan ni ipa tí Aláàfin àná kó nínú ọ̀rọ̀ bí ọba ṣe pọ̀ nìbàdàn tó ń jẹ́ kámà fún Aláàfin tí ń bẹ ń bẹ nísìnyí. Ẹ foríjì mi, wọ́n padà bọ̀ ń bẹ̀. Ibẹ̀ gangan ni bone of contention, ṣùgbọ́n eléyìí kọ́ jẹ́ àmúrelé fún wa. So ó ní the Aláàfin installation of Olúyọ̀lé as Bashorun signifies that every Bashorun reports directly to the Aláàfin as second in command. Bashorun mélòó l'Aláàfin fi jẹ́ tó fi jẹ́ pé every Bashorun ló report f'Aláàfin? Bashorun mélòó? Lẹ́yìn Bashorun Olúyọ̀lé, Bashorun wo tún ni Aláàfin tó fi jẹ́? Torí pé baálẹ̀ mọ́yẹ̀ kì í ṣe Aláàfin ló fi jẹ́ o. À ń bọ̀ ń bẹ̀. Wá ní as second in command. Ìbéèrè mi lélẹ̀ pé second in command mélòó lọ́yọ́ fẹ́ ní? Ọ̀yọ́ ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò ní second in command, wọ́n ń pe Báṣọ̀run Ọ̀yọ́ ní second in command. Ṣé Báṣọ̀run tọ̀yọ́ náà ní Báṣọ̀run ti Ìbàdàn tó fi jẹ́ second in command sí Aláàfin? Báṣọ̀run olórí àwọn Ọ̀yọ́mèsì òun la gbà sí second in command Aláàfin. Báṣọ̀run ti Ìbàdàn tó ṣe é jẹ́ second in command Aláàfin? Àwọn èèyàn nídìí kí wọ́n tútọ̀ wọn. Okay, this highlights the Alaafin's position as commander-in-chief with all Bashoruns under his authority. Báṣọ̀run mélòó ló wà l'under authority Aláàfin? Yorùbá land wo ni Aláàfin jẹ́ commander-in-chief sí? Ṣé léyìí tí Ẹ̀gbá wà ń bẹ̀ ni? Ṣé léyìí tí Ìjẹ̀bú wà ń bẹ̀ ni? Ṣé léyìí tí Ifẹ̀ wà ń bẹ̀ ni? Ṣé léyìí tó gbogbo ìpínlẹ̀ Ògùn wà ń bẹ̀ ni? Ṣé léyìí tí ìpínlẹ̀ Oǹdó wà ń bẹ̀ ni? Tẹ́kìtì wà ń bẹ̀ ni? Tákòókò wà ń bẹ̀ ni? Tọ́wọ́ wà ń bẹ̀ ni? Tílé Ifẹ̀ wà ń bẹ̀ ni? Lálàáfin ti jẹ́ commander in chief of armed forces with all Bashoruns under his authority. It is worth noting that Ìbà Olúyọ̀lé is entirely from Ọ̀yọ́. Point mẹ́mbẹ́ o. And Aláàfin Abíọ́dún was his maternal grandfather. Ṣé ẹ gbàgbé pẹ̀mí Àkàndá sọ fún yín wípé Aláàfin Abíọ́dún kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀rànmíyàn, typical Bọ̀gú ni, same thing as Àtìbà, because ohun tí wọ́n jẹ́ kó yé wa ni pé Abíọ́dún Adégoólú ni bàbá Àtìbà. Ìbéèrè kan wá ń bẹ tá a ti ń béèrè láti ẹjọ́ yìí. Aláàfin Abíọ́dún Adégoólú, ó kú ní 1789. Wọ́n bí Àtìbà ní 1800. Ẹni tó kú ní 1789 kò lè ever bí ẹni tó tán bí ní 1800. Kò síbi téèyàn ti ń fàtọ̀ ránṣẹ́ láyé ìgbà náà. Kò sí incubator tán fẹ́ tọ́jú àtọ̀ sí tí ó fi lu ọdún 11 ká tó wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé inú obìnrin kó tó ẹ̀ṣẹ̀ wá dọ́mọ. So ìyẹn ó sì rújú, a sì ń béèrè béèrè yẹn lọ́wọ́ wọn, wọn ò tí ì dáhùn ẹ̀. Ẹ̀ mọ́ wá gbọ́ o. And Aláàfin Abíọ́dún, okay, and Aláàfin Abíọ́dún was his maternal grandfather, while Bashorun Yambabiekun was his paternal grandfather. Yambabiekun was an Ibariba man, a Borgu man. Bashorun Yambabiekun ọmọ Bọ̀gú ni. Ìyẹn ti establish ọ̀rọ̀ mi pé reality ni, wọn ò ní blood relation pẹ̀lú Ọ̀rànmíyàn mọ́. Òun náà ló ń gangan establish fúnra yìí. Wọn mọ ọ̀pọ̀lọpọ̀ nù, wọn mọ ibi tán ti wá. Ọ̀yọ́ Ọ̀yọ́ yẹn ló kó sí wọn lórí. Wọn mọ̀ wípé oríṣiríṣi ìlú, oríṣiríṣi ẹ̀yà ló parapọ̀ tí ń jọ̀yọ́, especially this Ọ̀yọ́ Àtìbà. Gbogbo wọn kọ́ lọmọ Ọ̀yọ́. Gbogbo ẹni tí ń bẹ lọ́yọ̀ọ́ lónìí kọ́ lọmọ Ọ̀yọ́. Ńlẹ̀ fi rí àwọn aláhoro tí wọ́n padà dé ládé yìí. Gbogbo wọn mọ bí wọ́n mọ̀ ṣẹ̀dálẹ̀ kálukú wọn, bí tí kálukú wọn ti wá. So wọ́n wá ní Yamba Biekun was his paternal grandfather. History focuses on facts rather than emotions. Emotion kọ́ la base lé lórí, fact ni. Ìwádìí ló jẹ́ ká mọ̀ wípé Abíọ́dún Adégoólú kì í ṣe ìran Ọ̀rànmíyàn. In fact, kò sẹ́ni tó mọ bàbá ẹ̀. Báṣọ̀run Yamba Bíẹkùn ńlọ́fà kalẹ̀ fáwọn Ọ̀yọ́mèsì pé kán fi jọba. Wọ́n ní kò sí àpá tí máa ń wà lára àwọn ọmọ ọba lára ẹ̀. Báṣọ̀run ní kò sí nǹkan tó kan òun, kán sáfìjọba ló ń mọ̀. So irọ́ wà níbi ìbí àti bàbá Àtìbà. Tán bá wá lè mú date míì jáde fún wa o tí Abíọ́dún Adégoólú wàjà, tàbí another day tán bá lè sún sẹ́yìn ń pé kìí ṣe 1800 náà bí Abíọ́dún náà bí Àtìbà, pé wọ́n ti bí before 1789, kò sí wàhálà ń pa eléyìí o. So history focuses on facts rather than emotions. The positions of Ààrẹ Ọ̀nà Kakanfò of and Bashorun are installed and controlled by the Aláàfin, and Ibadan served as the Alaafin's military cantonment. Problem tó wà ń bẹ̀ nìyẹn tí mo fi sọ wípé majority àwọn tí wọ́n pera wọn lọ́mọ Ọ̀yọ́, wọ́n sì gba kí wọ́n tútọ̀ wọn. Lo and behold, Ìbàdàn kì í ṣe war camp, kì í ṣe military camp Aláàfin o, rárá rárá. Ìbàdàn jẹ́ war camp fáwọn jagunjagun. Wọ́n ti wà ń bẹ̀ kí Àtìbá ó tó dé Àgọ́dọ̀yọ́. Wọ́n ti wà establish kí Àtìbá ó tó béèrè lọ́wọ́ wọn láti dé adé ní Àgọ́dọ̀yọ́. Aláàfin kọ́ ló dá wọn kalẹ̀, wọn ò sí under control Aláàfin lóòótọ́, torí relationship tó wà láàrin Ìbà Olúyọ̀lé àti Àtìbà gẹ́gẹ́ bí ọmọ bàbá kan náà. Ọmọ bàbá kan náà ni wọ́n, bọ̀gújọ ni wọ́n. So gẹ́gẹ́ bí torí relationship tó wà láàrin wọn, wọ́n ra wọn gẹ́gẹ́ bí tẹ̀gbọ́n tàbúrò. Àbúrò lè máa jábọ̀ fẹ́ gbọ́n. Báyìí ni nǹkan ṣe ń lọ o, báyìí la ṣe ń lọ o. Àbú blood is always thicker than water. Ẹ̀yin náà já ti bí ìsáná kéèso oògùn. Àwọn ọmọ Yorùbá márùn-ún àwa ń bí nìsín. Ọmọ Ìgbò kan ń bẹ láàrin wa, ṣùgbọ́n gbọ́ Yorùbá bíi kàsí nǹkan, kódà gan ilẹ̀ Yorùbá wọn bí sí, ṣùgbọ́n gbédè Ìgbò. Bọ́mọ Ìgbò míì bá dé sáàrin wa, tí ọmọ Yíbò tí ń bẹ láàrin wo fi ṣàlàyé gbogbo ohun tá a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún ọmọ Yíbò tó ẹ̀sẹ̀ dé, ẹnìkankan wo ò ní mọ̀, á rò pé wọ́n ń kíra wọn lásán ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Olúyọ̀lé àtàtìbá ṣe rí ńgbà náà.
Lóòótọ́ lolúyọ̀lé wà lóyà sáwọn jagunjagun ẹgbẹ́ ẹ̀, but still oní ń kó àwọn jagunjagun ẹgbẹ́ ẹ̀ dorí kọ̀yọ́, darí padà sọ́yọ́, jẹ́ jíṣẹ́ fọ́yọ́. Ó dàbí kọ́mi èèyàn wà nínú sí ológun, èèyàn máa fi yan gan gbogbo ìgbà ni. My son is a soldier, he is a navy. Yeah, my son is a navy. Màá sọ pé kó wálé, gbogbo kíní tẹ́ fẹ́ ṣe á bá wa yanjú ẹ̀. Exactly bó ṣe rí ngbà náà nù. Ok, Aláàfin military cantonment, láéláé kò rí bẹ́ẹ̀ rárá rárá. Ọ̀rẹ́ mi lọ wádìí ìtàn dáadáa. Ó ní every baálé of Ìbàdàn was installed by the Aláàfin until 1970s. Àwọn people yìí ò gbọ́tàn kankan. Ẹ̀yin Ìbàdàn bolẹ̀ wà? Wọ́n ní gbogbo baálẹ̀ tẹ́ ti ń jẹ nìbàdàn pa Aláàfin ní fi í jẹ. Aláàfin èwo ní fi í jẹ? Sáwọn Aláàfin tó wà lọ́yọ̀ọ́ lé náà ní fi baálẹ̀ jẹ ńbàdàn. Baálẹ̀ mélòó la Aláàfin fi jẹ? Aláàfin mélòó ló fi jẹ, ló fi baálẹ̀ jẹ? Oníkàwé pé Sìyẹn Bọ́lá Ládìgbò ló níbí, Alówólódò Adéyẹmí àkọ́kọ́ níbí, àbí bàbá Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta Adéníran, àbí bàbá Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, àbí Bello Gbádégẹṣin ní fi baálẹ̀ jẹ́ ńbàdàn. Okay, when Aláàfin Adéyẹmí recommended that they become crown wearing obas, láíláí, a ti sọ eléyìí sẹ́yìn pé Aláàfin Adéyẹmí kọ́ ló recommend wọn, kọ́ ló recommend Ìbàdàn àtògbómọ̀ṣọ́ pé kán dádé. In fact, Aláàfin Adéyẹmí ò fẹ́ kí wọ́n jọba. A ti establish eléyìí o pẹ̀lú ìwé tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìwọ̀ oòrùn orílẹ̀-èdè, gómìnà, yes, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, huh? Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n pé wọ́n ti dá ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ̀ nígbà náà. Yes, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti yọ ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ kúrò lára Western Nigeria ńgbà yẹn. So ìyẹn bàbá wa David wọ́n àti establish ẹ̀ nínú ìwé wọn wípé ó ní iye ìgbà tí Aláàfin fi kọ̀ wípé kán fi wọ́n jọba, kán gbádélé wọn lórí, pé ọpẹ́lọpẹ́ bàbá wa Tadéníkàwọ́ Adésọjí Adérẹ̀mí àtọwá Ọbọ̀kún tilẹ̀ Ìjẹ̀ṣà ńgbà náà àti bàbá wa Ọ̀ràngún Ọ̀lá, àwọn ló kí jẹ́ǹbẹ̀ wọ́n láyà pé dé wọn ládé jàre kó tó dìbò dé wọn ládé. So now, additionally, Latosa's sons was removed by the Aláàfin as Olúbàdàn. Ìbàdàn involvement in every war was declared by the Aláàfin. Láéláé, máa yí lọ jókòó jàre. Gbogbo wọn kàn ń kó àtàmọ́ àtàmọ́, wọn kàn ń kó papọ̀ mọ́ra wọn. So now, and they were required to report the war's outcome to him. It appears that many individuals have become impromptu storytellers as they are unable to accurately recount history without being historians, whether traditional or academic. This is distinct from social media commentaries that are often mislabeled as history. Ìwọ tó kọ kínní yìí, Mọ̀rúfù, mo fi gbogbo ẹnu sọ wípé wọ́n kọ́ lọ kọ́ mi. Àkàndọ̀rọ̀ Awíkonko challenge pé wọ́n kọ́ lọ kọ́, wọ́n bá ọ kọ́ ni. Àwọn academia ló bá ọ kọ́. You are not that sound either in history or in grammar. Wọ́n bá ọ kọ́ ni. So ẹni tó ń kó bá Ọ̀yọ́, tí ń kó bá Aláàfin jù, òun náà ni òpìtàn ilẹ̀ Ìbàdàn. Òun ní ń gbé ń gẹ̀ẹ́sì áyán, òun ló jẹ́ kó rí yín ọmọ wújú sí apá yín lọ. Because as far as I'm concerned, gbogbo àwọn nǹkan yóò tiẹ̀ wọ́ tiẹ̀ ẹ, wọ́n fi wọ́n jọba, wọ́n fi wọ́n jẹ baálẹ̀, ìyẹn kọ́ la fẹ́ jẹ. Ní tá à ń jẹ́ kó yé ni pé gbogbo àkókò yẹn ti lọ. Now, ibi tá a wá gangan ò ní wípé ntí Ọ̀yọ́ ń fapá jánu kan rí mọ́nú fẹsẹ̀ janlẹ̀ sí, ò ní pé Ṣèyí Mákindé fi ọba jẹ Nílẹ̀ Ọ̀yọ́, Alágọ̀ Ọjà tìlú Àgọ́ Ọ̀jà àti ọba 13 míì, wọ́n jẹ́ 14, máláàfin wọ́n jẹ́ 15. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n fèròǹgbà wọn hàn, wọ́n fàbínú yọ, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n fẹ́, in fact, ọ̀rẹ́ mi Ajàmbàdàn tiẹ̀ sọ ń gbèsè ni Ṣèyí Mákindé fi àwọn oyè tó àwọn ọba tó fa àwọn èèyàn jẹ yẹn ṣe ló fi wọ́n kẹ́ pàkúté fáláàfin. Irú pàkúté wo? Tọrẹ́jọ́ ò ní jẹ́ tẹni ká mọ̀mọ́ dá. Irú pàkúté wo ni wọ́n fi àwọn tí wọ́n dé ládé ni wọ́n fi kẹ́ fáláàfin? Ṣé wọ́n ní kálàfin wọn má jáde ni? Wọ́n ní kálàfin wọn má jà láàfin mọ́ ni? Wọ́n ní kálàfin wọn má pàṣẹ mọ́ ni? Ṣé wọ́n ní kí Aláàfin ó gbé palace kúrò níbi tí palace wà ni? So nínú ibi tá a ti ń wádìí káàkiri, fi mú fílẹ̀ káàkiri, ńlá ti rí wípé ńgbà tí Ìbàdàn ṣẹlẹ̀ ń jò ní láyé Olúbàdàn bàbá wa Saliu Adétúnjì Ajé Ògúngúnnísọ̀ one, kọ́lọ̀ wọn dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀. Ẹ rí i pé ńgbà tí wọ́n jẹ ọba 11, ṣe ni bàbá wa Saliu Adétúnjì tutọ́ òkè tán fojú gbà á. Bàbá làwọn ọgbà, torí wípé gómìnà náà ló fi wọ́n jẹ́ ńgbà náà, gómìnà Bíọ́lá Ajímọ̀bí, kọ́lọ̀ wọn dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀ bákan náà ló fi wọ́n jọba. Gbogbo wọn làwọn fẹ́ dádé. Gómìnà sì rí i pé wọ́n wọ̀ tí adé, wọ́n sì dé wọn ládé. Bàbá wa Sálíù láwọn ọgbà, wọ́n bínú, wọ́n yarí, wọ́n láwọn igbádogóje èrò wájà. Àṣé bàbá wa Aláàfin dá sí ẹ pé kí ni bàbá wa Aláàfin wí? Mò ń fa abọ́ ẹ̀ lógún, abo ejò kì í gbénu sà. And that is what I called law of karma. N táwọn ṣe ń gbà náà, ogun ti jẹ lọ, ọgbọ̀n ní wá jẹ bọ̀ nísìnyí. A ti máa ń sọ pé ẹni tí ó bá ṣe nǹkan, ẹni tó bá fẹ́ pàkúrọ̀ lójúgun, kó rántí ọmọ ẹ̀. Ẹni tí ó bá hùwà kan, kó máa ṣe é lẹ̀ tí àwọn ọmọ ò fi kéésù ẹ̀. Ìwà rẹ̀ ni ó sọ bí ọlọ́ o, èésù ìwà rẹ̀ ni ó sọ bí ọlọ́. Ẹ má jẹ́ ń gbà àkókò yín. Ọ̀yọ́ karma at work. I quote, "Today's gesture therefore bring to fore the struggle for the recognition and honor for the traditional institution, and we are grateful for this. And we are grateful for this." Aláàfin Ọ̀yọ́, Aláàfin of Ọ̀yọ́, His Imperial Majesty Ọba Lámídì Adéyẹmí ló sọ bẹ́ẹ̀ ní July 6, 2018. Today's gesture therefore brings to fore the struggle for the recognition and honor for the traditional institutions, and we are grateful for this. First, the crown people who are supposed to be chiefs in the Olubadan Council, making them Obas in a never had before aberration in the land. Kò sẹ́yìn tó gbọ́ pé lẹ́yìn Olúbàdàn wọ́n fọba míì jẹ́ ńbàdàn rí. Ọdún 2018 lóru jáde bí ìfín. Olúbàdàn bínú, wọn làwọn ò ní gbà pàpà. Síbẹ̀síbẹ̀, ọ̀rọ̀ gómìnà lọ́sẹ̀ o. Àwọn tó gbadé làwọn ò gbadé lẹ̀, àwọn ti jẹ́ àjẹmọ́nú tàwọn sì ní. Okay. Never had before aberration in the land. People who were supposed to kick against it supported it. The then Aláàfin called it a win for the traditional council. Ìwà ló dé tálàfin tì sin wa ń pariwo? Kí ló dé tí bàbá ń bínú? The Olúbàdàn at the time, His Imperial Majesty Ọba Saliu Adetunji, kicked and protested, but his voice was dwarfed by political will and government power. The Aláàfin graced the occasion. Aláàfin lọ bẹ̀, where cars were presented to the newly elevated monarchs in Ibadan in July 2018. Bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, Wọ́n tún lọ bẹ̀. Ṣe bó Olúbàdàn wá sí tẹ́lẹ̀ yìí, Olúbàdàn ràn yàn wá ni, ó yẹ kó Olúbàdàn gangan wá in person. But bàbá wa diplomatic somehow. Kàkà kí wọ́n fi lọ, because àwọn gangan ló yẹ kán lọ, wọ́n wá rán àwọn èèyàn lọ kán lọ sójú wọn bẹ̀. Fast forward to today, February 13, 2026, the Oyo government again decided to elevate some baales, high chiefs, and even members of the Oyomesi as Obas. Even the Samu, that is originally an Abobaku, who is traditionally expected to payin, tó yẹ kó tálàfin bá ti wàjà, ó yẹ kí Sàmù náà wàjà pẹ̀lú ẹ̀, and escort a dead Aláàfin to the afterlife, has been crowned a king. Kí lẹ́yìn kan wá ń sunkún sí? Ìran abọ́bakú Sàmù, wọn lábọ́bakú ni wọ́n. Bálàfin bá ti wàjà, àwọn náà wàjà pẹ̀lú ẹ̀ kí wọ́n tó change ẹ̀ pé kò sábọ́bakú kankan bì kankan mọ́. Ṣùgbọ́n bá ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ẹ wá mú wọn náà Ọ̀yọ́mèsì. Ẹ gbọ́ Yorùbá ni wọ́n ní àwọn èèyàn kan bẹ tí ó gbẹ̀san ẹrú tá a ti maltreat ńgbà tí ń bẹ lábẹ́ ẹni tọ́wá láǹfààní àti jọba mọ́ràn rókè yóò ràn ró. Ìyàwó tá a ti maltreat ńgbà tó wó ń bẹ lọ́wọ́ ẹni, tá a fẹ́ yàwó mi lé yàwó bíi mẹ́ta lé torí pé owó wà, àwa ń ṣe fàájì káàkiri, àwa pa òun tì. Ìgbà wa yí padà, àìsàn wa dé. Ìyàwó kìíní tá a fẹ́ ó lọ, ìkejì tá a fẹ́ ó lọ, ìkẹta tá a fẹ́ ó lọ, ó kù the same one tá a ti kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò tì tí ò tẹ̀ tì. Wá expect pé yóò treat ẹ dáadáa. Ah, òun náà mọ̀ọ́mọ̀ lọ ni, ó dúró láti sẹ̀san fún ọ ẹ̀kúnrẹ́rẹ́ àti àwọ̀sílẹ̀. Ó fẹ́ jẹ́ kó kéré iṣẹ́ rẹ dáadáa. Bọ́ bá kù wọ nìkan pẹ̀lú ẹ̀ nínú ilé, yóò fi gbá gún ọ lẹ́nu. Bọ́ bá yẹ kó fún ọ lóúnjẹ lásìkò, kò ní fún ọ. Bọ́ bá complain, yóò sọ pé àwọn ìyàwó ẹ̀ tó lọ lọ pé wọ́n wá lọ pé wọ́n padà o. Èmi kọ́ mọ bọ́ ọ fẹ́ wọn, èmi kọ́ mọ bọ́ ọ lé wọn. Ìṣe bọ́n ti jadùn tán fẹ́ jẹ ọkàn ní ìsìn wọn fẹsẹ̀ fẹ́. Wàá rò pé o lè mọ lẹ́nu bebebe sẹ́mi nínú ilé. Irọ́ o, kẹlẹ́gbẹ́ ọmọ ẹgbẹ́ kí kálukú ọmọ wọn bá rẹ̀ ni o. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó dádé yìí, ara ti ń kan wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mú mọ́ra ni. Inú ti ń bí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mú mọ́ra, wọ́n pa mọ́ra ni. Wọ́n sàmọ̀ wípé sùúrù tó lọ́jọ́ kò ṣòro mú. Kì í ṣe bó dùn mọ́ wọn, kò tẹ́ wọn lọ́rùn, wọ́n gba kádàrá tipátipá ni. Avenue wá sílẹ̀, àyè wá yọ, wọ́n dẹ̀ utilize it to the fullest. Even the Samu that is originally an Abobaku, who is traditionally expected, òyìnbó tán kọ síbẹ̀ lé ní o, torí YouTube ní o, an escort a dead Aláàfin to the afterlife, has been crowned as a king. The Agbakin, another member of Oyomesi, has also been made a king. Tí mo sọ pé wọ́n ti fọba tí wọ́n ránṣẹ́ sí wọn. Now, this is the most interesting part. The Olúbàdàn of Ìbàdàn, His Imperial Majesty Adéwọ̀lú Ládọjà, sent a representative in a show of support at the coronation which held in Oyo Town. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀ pé Aláàfin àti Olúbàdàn ó parí ìjà. Ẹnìkan kò bára wọn jà, ìjà dẹ̀ sí kò sẹ́ni tí parí ẹ̀. Àjọṣepọ̀ wọn ni ò lè sí. Sorry to use that language. Ṣé mọ̀ pé mi máa ń sọ reality? Kí nìdí tí ò fi lè sí? Ò ní pé ẹni tí ó bá wọn parí ìjà kì í bá wọn bẹ̀rẹ̀, àti pé first impression last longer. Impression àkọ́kọ́ òun ni ò last. Ó ti piss bàbá Olúbàdàn off. In fact, tán bá jọ fẹ́ ṣe padà lónìí tàbí lọ́la, ojú ayé ni wọ́n jọ ṣe. Ìfẹ́ yìí ò ní dénú.
Because bàbá wo Olúbàdàn ti rí Aláàfin gẹ́gẹ́ bí ẹni tí ò ní ọ̀wọ̀ àtàpọ́nlé fẹ́ lòmíì bọ́n bó dẹ̀ ṣe máa wà lórí ẹ̀mí wọn títí ayé nìyẹn. Wọ́n ti mọ di ntí Aláàfin jẹ́, báláàfin ṣe jẹ́. Wọ́n mọ̀ wípé ìwà wọn ni tí wọ́n bá wá change lọ́la, wọ́n bọ́rò ìwà tán, ìwà tán padà wá wù ni. A jẹ́ pé torí pẹ́nu pọ̀, torí pé àwọn èèyàn ń complain, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn pè wọ́n sí yẹ̀wò, bá wọn sọ̀rọ̀, pè wọ́n ṣàkíyèsí, kí wọ́n nílò advice wọn ni wọ́n fi change. Yorùbá dẹ̀ sọ wípé ìwà ò ṣeé rà, èéfín nìwà, bá a dé mánú agolo yóò rù jáde. That is 100% reality. So à ń dá òtí ẹ̀ bájọṣepọ̀ tó dán mọ́rán ó ṣe wáyé láàrin wọn kọ̀kọ́ mọ̀. It's like bí kéèyàn sọ wípé àjọṣepọ̀ tó dán mọ́rán yóò wà láàrin Aláàfin àtọ̀ọ́ní. Níbo lẹ ti fẹ́ kó? Ọ̀nà wo lẹ fẹ́ gbà rí? Bó ló ṣe fẹ́ wáyé? Because bàbá wọ̀ ní ti fààyè Aláàfin fáláàfin. Ọmọ ìmọ̀pamí, ọmọ ìmọ̀pamí ń gbọ́ ọba yá náà ni ó di ọmọ ìmọ̀parẹ́. Bọ́ bá sì lè parẹ́ parẹ́ díẹ̀ ń ta làbánú apẹ́ ẹ̀dùn. Ńbo ni wọ́n bá ládé tí ń pọ̀rún ọ̀pẹ́ ń yọ̀? Bọ́ bá ti wu ni làá ṣèmọ̀lẹ́ ẹni, bọ́ bá wù ú kó fi tẹ́ ẹlẹ́dẹ̀ jẹ sàárì. So now this is the most interesting part. The Olubadan of Ibadan, His Imperial Majesty Adewolu Ladoja, sent a representative in a show of support at the coronation which held in Oyo Town. The Alaafin, His Imperial Majesty Oba Akeem Owoade, on the other hand, has been kicking and seeking for a out of the coronation, which he believed undermined his power as the overall ruler of Oyo Kingdom. He had earlier approached the courts to seek an order to restrain the state government from carrying out the coronation. First, they came for the communists, and I did not speak out because I was not a communist. Then they came for the socialists. Ẹ̀yin ará, a nítorí àwíjàre kí tọ́ tán lẹ́nu. N tó gbé mi wá gangan ni kámà. N tó bá lè gbà mọ́ fi lọ yàn. Lóòótọ́, bàbá wa Aláàfin Ìsẹ̀yìn ńkọ́ ló hùwà bẹ́ẹ̀ sí Ìbàdàn. Bàbá wọn ló jàjàrà téyín wá ń kan àwọn ntí ọba kan ṣe é lẹ̀ làwọn wá ń kéré ẹ̀ báyìí. Bàbá wọn ló jàjàrà, bàbá wọn ló ń sọ̀tàn kìtàn, bàbá wọn ní pàtàn kìtàn, àwọn lórí wa ń ta báyìí. Ọ̀yọ́ wa ní bàbá ń bú ẹtù, orí ò máa tawó. Wọn ò gbà wípé bó ṣe rí lọ́dọ̀ àwọn ló ṣe rí lọ́dọ̀ àwa náà, ló ṣe rí lọ́dọ̀ àwọn kan náà. Bàbá tẹ́yìn ń bú bàbá àwọn kan ni, àwọn èèyàn tẹ́yìn ń rí fín èèyàn àwọn kan ni, bàbá àwọn kan ni. Ẹni tẹ́yìn ń rí fín òun, àwọn èèyàn kan ń pọ́n wọn lé. Ntọ́kọjú sẹ́nìkan, ọkọ̀ ẹ̀yìn sẹ́lòmíì bí ìlú dùndún. So àkàndọ̀rọ̀ Awíkonko àní torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ìjọba ṣòfin kọ̀ràn kàkọ́ sẹ́ni tí ó ṣòfin àjẹ́. So ọ̀rẹ́ mi Àjàǹbàdàn ó sọ àwọn ọ̀rọ̀ kan lónìí, àwọn èèyàn lọ sọ̀rọ̀ mi wẹ́, mi ò láǹfààní àti rí i bí kéèyàn kàn pẹ́rọ̀ sọ. Mo sọ mọ̀ wípé pẹ̀lú àwọn gbólóhùn kọ̀ọ̀kan èmi ní ń bá wí, dandan ni kó bá mi wí, ó sì ń ṣe ó rọrùn láti bá mi wí, mi mind. Bọ̀ nínú àwọn ọ̀rọ̀ tó sọ, bó náà bá mọ̀ ó ì ti Aláàfin Ọba Abímbọ́lá Akeem Owóadé lọ́nà wo? Àjàǹbàdàn sọ àwọn gbólóhùn kan, mo kíìpù ẹ o, torí déwájú ìdẹjọ́ ìdẹ́yìn ìdásọ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ kan, ó ní lóòótọ́ Aláàfin táwọn jẹ, inú àwọn èèyàn kan lè má dùn sí lọ́yọ̀ọ́.
Aláàfin táwọn Ọ̀yọ́mèsì náà mú, inú àwọn èèyàn kan lè mọ́ dùn sí lọ́yọ̀ọ́. Ó ní lóòótọ́ làwọn ń pòǹgbẹ́ fáwọn nǹkan kan, làwọn ń pòǹgbẹ́ fún nǹkan. A sì ní kí n tó wu ní ọ wá ntọ́ da yọjú. Ó túmọ̀ sí wípé Ọba Abímbọ́lá Akeem Owóadé ni ntọ́ da tó yọjú. Yorùbá ni, Yorùbá máa ń sọ wípé a ní kí n tó wu ní ọ wá ntọ́ da yọjú, ó lè dá kọ́ mọ́ wùyàn. Òwe tá a fi fóbìnrin nu. Tó bá ti àzìn ló ti ń fẹ́ nìkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó tún wá pàdé arẹwà kan tó fẹ́ fẹ́, ó sì ti mọ̀ ọ́ mẹ́ni tó ń fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wá fẹ́ excuse ẹ̀, as in ó fẹ́ jẹ́ kó mọ̀ wípé ó fẹ́ràn rẹ̀ ju ẹni tó fẹ́ tẹ́lẹ̀ tàbí tó fẹ́ lé lọ. Yorùbá kún gan ńlá wàá sọ fún ilé ìta pàdé yìí pé a ní kí n tó wu ní ọ wá n tó da yọjú, ó lè dá kọ́ mọ́ wù yẹn ń da lóòótọ́, já gbà pé àṣìṣe leléyàn. Ìwọ gangan ni ojú ibẹ̀ tó wà ń bẹ̀ tí ńgbà tá à ń fẹ́ yàwó ń bo lọ wá. So òwe ni bàbá wa sọrú ẹ̀ lójú eléyìí tá a kọ́kọ́ ń fẹ́, ṣe mọ̀ pé yóò dìjà. Ọ̀rọ̀ tó bá sì ti bọ́ sínú, ó ti bọ́ sọ́run. Ní tó bá ti bọ́nú, ti bọ́ sọ́run. Ọ̀rọ̀ tá a bá ti sọ lórí social media, mọ́jà gbọ́ òsì ń bẹ̀ mọ́. Awo tá a bá ṣe nú ẹnìkan ní já wo. So ó ní a ní kí n tó wu ní ọwọ́ àyìn tó dáa yọjú, ó lè dáa kọ́ mọ́ wò yàn pé Aláàfin ọmọ politics ṣe kọ̀dẹ̀ mọ́ game play. Òun commend Ọ̀ọ́ni pé Ọ̀ọ́ni mọ game, Ọ̀ọ́ni dẹ̀ mọ politics. Òun advice Aláàfin kí wọ́n má bàa ẹni tó fi wọ́n jọba jà, bí gbogbo àná ṣe advice Aláàfin nù. Ṣùgbọ́n sójú àpá mọ́ jojú ara, ìbá da kíjà ọmọ wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ dànkíjà ò wáyé, ká mọ̀ wọ́nà láti parí. Ókè ibi tán ti ní ajá ń bá ta sí mi. Ó ní àkọlé tí mo kọ wípé Aláàfin Ọ̀yọ́ múra láti bẹ Ṣèyí Mákindé. Bàtà àwọn èèyàn advice bàbá pé kán try láti bẹ Ṣèyí Mákindé, Àjàǹbàdàn ní kí wọ́n mọ̀ bẹ́ẹ̀ o, bí ìgbà tí wọ́n yẹpẹrẹ àpèrè Aláàfin ni o, bí ìgbà tí wọ́n dín agbára tàbí ọlá Aláàfin kù ni o, kò ní í dáa bẹ́ẹ̀ o, kí Aláàfin ọmọ bẹ Ṣèyí Mákindé o. Káwọn èèyàn kan, Mr. Dípọ̀ Sotirẹ̀, God bless you, sir. Ṣé mo gbá ṣé mo get ó kan ṣá? Ẹ̀wọ̀n bínú tí n bá get ẹ o. So pé àwọn èèyàn kan ni yóò pe àwọn méjèèjì papọ̀. Lóòótọ́, téèyàn méjì bá ń jà, ó máa ń difficult fún kan náà méjèèjì láti pè kan. But do you know, tó bá jẹ́ èmi ni mò ń bá yàn jà, tí n bá fẹ́ kíjà yẹn ó parí, àwa méjèèjì ti tó jà yẹn yanjú fúnra wa. Èmi ò ní hesitate láti consult ẹnì kejì. So far tí mo fẹ́ kíjà yẹn ó parí láàrin wa, mo lè má ní ìdí alàgàtà, ó lè máa ṣe nǹkan kí n lọ sí. Bíjà ṣe parí òjò bẹ́yẹn lọ. Wọ́n ń ṣayẹyẹ 50 ọdún nìbàdàn, Aláàfin Ọ̀yọ́ lọ. Bọ́ bá ń ṣe nǹkan míì, kí wọ́n mọ̀ wá padà invite Aláàfin, táláàfin bá rí káláàfin ó lọ síbẹ̀. Mr. Olúfunṣọ́, God bless you, sir. Tán bá wá ń ṣe nǹkan míì, kán má invite Aláàfin, káláàfin ó lọ síbẹ̀. Bólúbàdàn bá ń ṣe nǹkan, kán má invite Aláàfin, káláàfin ó lọ síbẹ̀. Ohun tí Ọọ̀ni fi wín ní àti gbogbo wa nù. Aláàfin Ọ̀yọ́ àná ní í ṣe nǹkan, wọn ò invite Ọọ̀ni rárá rárá, wọn ò invite Ọọ̀ni rárá rárá, wọn ò invite Ọọ̀ni pàápàá. Ọọ̀ni went there and he shut everywhere down. Gbogbo ọmọ Ọ̀yọ́ tí ń bẹ́ẹ̀ bí ọmọ yanu títí tọ́ọ̀ni ó fi jáde padà ń bẹ̀rẹ̀. Ó dùn mọ́ wọn, kò dùn mọ́ wọn, ó tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn lọ́rùn, yóò bá everybody lójijì, including the celebrant, bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, ó bá wọn lójijì.
Nbo là á gbé ka, ibo là á tì í sí, ibo là á tẹ̀ ẹ́ sí, kí là á ṣe, bó là á ṣáá lé ni. Ọ̀ọ̀ni yọ síbẹ̀ gan bòrò, ariwo sọ, òkìkí kàn, gbogbo agbó dàrú. Aláàfin wà forced láti attend sí. Látijọ́ náà níjà tí aáwọ̀ àbíjà tí Aláàfin àná ní lọ́kàn láti extend dọ́dọ̀ Ọ̀ọ̀ni, ọba Ọ̀ọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì lọ́ba rà nídìí. Láti ìgbà yẹn náà ti ń ṣe bíi bàbá sọ́mọ, náà ti ń ṣe bí ọ̀rẹ́ lọ́ní àtàláàfin ti jọ ń lọ sóde kan náà, náà ti jọ ń pàdé níbì kan náà. Mutual respect wà láàrin àwọn méjèèjì. Bàbá àwọ̀ òwò adé, àwọn náà lè ṣe bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan sọ pé ìwọ̀ kan ló wà ńbẹ̀ tí wọn ò fi lè wá sílé Ifẹ̀, kò sí wàhálà. Bí wọn ò bá wá sílé Ifẹ̀, ọba Ghandi ó ṣe nǹkan kí wọ́n lọ, Olúbàdàn ó ṣe nǹkan kí wọ́n lọ. Gbogbo àwọn tí ń pé kán mọ́ jáde òun, wọ́n fẹ́ tún ayé Aláàfin ṣe ni o, ká mọ́ sọ̀dà kejì. Wọ́n fẹ́ restrict Aláàfin sí local ọba. Wọ́n fẹ́ jẹ́ káláàfin wọn máa bá àwọn alágọ̀ ọ̀já nìkan ṣe, àwọn ọ̀nà sókun nìkan, àwọn onígudugbu onígudugbu náà fẹ́ jẹ́ ká máa bá jókòó papọ̀, ká máa bá ṣe. Mr. Sam Waris àbí ẹ́ ó gẹ́ẹ̀tì ẹ̀ jàre ń ló pé.
Stop doing this. Let me show why.
Shut up. Oh, Mr. Samawis, God bless you, sir. Mr. Olufunsho, God bless you. Mr. Dipo, God bless you, sir. Mi ní wáyé tì. So, ní kúkúrú èdè, kí n má lo àmì fàágùn because ẹni tó bá wo ajá ń bàdàn yọ mọ̀ wípé ọ̀rẹ́ mi wà isolated. Oṣù kò mọ inú odó tá a dọ̀rùn lásì mọ́, kò mọ bá a ti ṣe mọ́, kì í dẹ̀ ṣẹjọ́ tí kì í ṣẹjọ́ ẹ̀, kò mọ̀ gbàtẹ́ ẹ̀ẹ́dógún ń dógún, kò mọ̀ gbàtẹ́ ẹ̀ẹ́dọ́gbọ̀n ń dọ́gbọ̀n, but ó gbọ́dọ̀ defend Ọ̀yọ́, ó sì gbọ́dọ̀ defend àpèrè Aláàfin. Ìyẹn normal, ó dẹ̀ wà natural. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbá ẹ̀ bọ́ bá lọ́jọ́ kúrè ò tí ì pé ìsídà kan máa tán tàbí kọ́ máa tanra rẹ̀ tàbí kọ́ ọjọ́ máa lè kọ́ wọ́n jọmọ ọkọ. So anybody tó bá sọ̀rọ̀ in defence of Ọ̀yọ́, gbogbo náà ṣí dáadáa. Ìfáníyì Ògúnmọ́lá Ògúnlọ́lá, God bless you, sir. Mi ní wáyé tì. So gbogbo ẹ̀ ló wá dùn o. It is easier said than done. Ìmọ̀ ń dùn sọ lẹ́nu, láti practicalize ẹ̀ ìmọ̀ ń le díẹ̀ o. Kálàfin ó tó gbéra látọ̀yọ́ máa lọ Ìbàdàn láì invite ẹ̀, àwọn èèyàn kan ó tún pé, "À, bàbá ẹ̀ má lọ o." Gbà náà lẹ́tùn débẹ̀ náà, ó tún sọ wípé ṣé wọ́n pè é ní o, pé invitation yín dà, nítorí máa rubbish yín láàrin ẹ wò. Bàbá ẹ má lọ, ẹ má lọ. Ẹ bá fẹ́ bá yín ṣe, ọ wà bá yín láàfin, kò sí sẹ́ni tí ó wà á. Bí èèyàn bá rí tipa àwọn èèyàn kan wà, bàbá ńlá rọ́ ni o. Ẹni tí ń wo tí ń wà tí sun akàn ní yọ̀ pẹ̀ létí omi. Olúbàdàn ò ní wá, Ọ̀ọ̀ni ò ní wá láéláé. Bẹ́ẹ̀ ń ṣe nǹkan lọ́yọ̀ọ́, Ọ̀ọ̀ni ọ̀wà wá, Ọ̀ọ̀ni ò ní wá láéláé. Kódà tó Ọ̀ọ̀ni bá wá, tẹ́ ẹ bá kán mìíràn Ọ̀ọ̀ni gan, kò sẹ́ni tí ó sọ̀rọ̀ láàrin wa, á máa wòran ni. Láti mọ̀ pé baba lọ́wọ́ wa ńlẹ̀. So Ọ̀ọ̀ni ò ní wá láéláé. Kò sẹ́ni tí ó advice Ọ̀ọ̀ni pé ẹ torí pé wọ́n gbéfẹ̀ẹ́ dání, àbí torí pé wọ́n like peace, àbí torí pé wọ́n fẹ́ harmony náà wá dorí kọ̀nà Ọ̀yọ́ again. Àìrọ́ o, kò lè ṣẹlẹ̀ mọ́ o. Fìrí ní mẹ́kùn níyì, fìrí ní mẹ́kùn níyì. Àrífín yẹn ti tó. Kárí ni lónìí, kárí ni lọ́la, ọmọ Síyan Bọ́lá kì í jẹ́ ká jọra ẹni lójú ńlọ́fàá. So Àrífín yẹn ti tó, ẹ má jẹ́ ń gbà pé rárá lórí eléyìí. Law of karma, Ọ̀yọ́ and karma. So ẹ má jẹ́ ń gbà pé lórí ẹ̀ kí n lè tètè máa lọ, kí n lè fi ẹ̀yin èèyàn mi náà sílẹ̀. So àbí bọ́yá mo ṣe àwọn èèyàn ò ní fẹ́ kí n ṣe live kí n mọ́ fààyè lẹ̀ fún call. Ẹ jẹ́ n wò ó bóyá èèyàn méjì péré lè pè mí. +234 915 147 9599, +234 915. Èyí Ọ̀túnba, God bless you ma. Mr Fẹ́mi Aliu, God bless you sir. Àsọlọ lónìí mọ́ tí ì lọ ẹ wá dúró tí ń bá sọnù kí mo wá jẹ yó. Mr Fẹ́mi Aliu, ẹ ní mò sí o. Yèyé Ọ̀túnba, ẹ ní mọ̀ ya o. Iná ò ní tán wo yín o. Mọ̀ mọ́ lórí, mo appreciate ẹ o. So okay, hello sir.
Hello bàbá mi, kò ẹ́ láti gba ìpè ní a gbọ́dọ̀ máa bá yín dá sí.
Because èmi nìkan ò lè dá ṣe o.
Ẹ lè dá sí, ẹ kàn lè sọ̀rọ̀ lẹ̀ bẹ́ẹ̀ kẹ́ mọ́ gbà pé ẹ gba ìpè dandan níbi kan. À ń gbádùn ètò yín gan seriously.
God bless you sir.
Ẹ gba ìpè ní iṣẹ́ tiẹ̀ wá tún rí gbogbo ohun tí ayé ń rí nípa wọn tó wá tiẹ̀ tún dùn mí jù ní pé kò tiẹ̀ tún wá ṣe tó tún rí. Ṣé mo sì ń sọ pé ìyàwó ọba yẹn gangan òun kò ń ṣèyàn gidi, torí ẹni tó súnmọ́ gẹ́gẹ́ bí iṣan ọrùn gan nìyẹn, tó jẹ́ kó lè jí ọkọ ẹ̀ lóru pé rántí ọmọ ẹni tí ìwò ń ṣe, wo bí táwọn ti wá, gbogbo tó ti ṣẹlẹ̀ wẹ́ńtàn lùpa nínú ààfin, tí ìbá ṣe nínú ààfin ló ti kú, ọ̀dọ̀ àwọn ló wá láàsì tí wọ́n ti ní gbólóhùn aṣọ tí bàbá yẹn ti kú. Gbogbo àwọn nǹkan ẹ lọ, wọ́n tó ń gbé gómìnà lọ sí kóòtù, gbé kínní lọ sí kóòtù yẹn, obìnrin yẹn ló ti yẹ kó ṣiṣẹ́ yẹn. Obìnrin yẹn ò ṣèyẹn gidi rárá. Tí yẹn bá ní ìyàwó, tí ọkùnrin bá ń ṣiṣẹ́ nígbà fi ń sọ pé one will chase 1,000 nìyẹn nínú Bible, tán fi ní two will chase 10,000. Obìnrin yẹn ló yẹ kó máa pe àkíyèsí ẹ̀ sí gbogbo àṣìṣe tó ń wá lemọ́ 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 ẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ ilé kan tán ní pé àjàmbá dàbí kí ni wọ́n ń pè tó bula ẹ̀. Tẹ́ bá rí ẹ rí i pé tẹ́ bá wo ìwà wọn, kò sí ọmọ káàárọ̀ òjíire kankan tó nírú ìwà tí wọ́n ń wù yẹn lọ́wọ́. Tẹ́ bá wo Mọ̀rúfù yẹn gangan, ọ̀rẹ́ yín Ọ̀wàlà ní Amẹ́ríkà, kò sí ọmọ káàárọ̀ òjíire tó ní irú ìwà yẹn lọ́wọ́. Wọ́n ní tí nǹkan bá òkun ń wó ruru, Yorùbá náà ló ń pòwe yẹn. Ẹ rí pé gbogbo ìwà tí wọ́n ń wù, ó ń takò gbogbo wa Yorùbá. Ìwà Bàrìbá ló wà nínú wọn, ìwà Fúlàní ló wà nínú wọn. Tí Yorùbá wọ́n ní Yorùbá sọ pé tí bàtà bá ti ń le ìwé tó bá ti ń le jù, ó ṣe tán tó fẹ́ ya. Kò sẹ́ni tí orí ẹ̀ tiẹ̀ wá pé nínú wọn tó tiẹ̀ lọ jókòó kó tiẹ̀ pàkíyèsí ọba ẹ̀ pé kábíyèsí, kí ló ń pé kò sí ọba kankan nílẹ̀ Yorùbá ẹ̀ ní peace pẹ̀lú àfi Sultan of Sokoto.
Àfi Emir Ìlọrin.
Time tí gbogbo wàhálà àfi Emir Ìlọrin ẹ, ìwọ tó ń sọ pé Christian ẹ ní Canada, ó délé tó ní Mùsùlùmí ni ẹ. So Ọ̀yọ́ ọba kan tó wá sí Ọ̀yọ́ ń bẹ̀ yẹn, ọba yẹn jókòó sínú mọ́tò, kí ló lẹ́nu pé kó jáde kó welcome wọn? Ọba yẹn wọn ní kò gbọdọ̀ jáde tó kò no palace. Kánú mi ní ọwọ́ adé ni màá ní ẹ mọ̀ kó bá mi, ẹ jẹ́ ń jáde lọ ọba èèyàn tó wá tó travel wá láti ìlú ẹ̀.
Láti àyà àlá.
Ní ìwọlé kí n dẹ̀ lọ bá nínú mọ́tò sí ẹ̀ ló burú. Ṣé mọ̀ fún àwọn nǹkan yẹn? So àtúnṣe iyì tẹ́ ẹ ti sọ yẹn, wọn ò lè rí iyì yẹn, wọn ò lè rí rà mọ́ láíláí.
Láíláí.
Ẹ fẹ́ lómi láàyè.
God bless you bàbá mi ní wáyé tìṣà. Ọdún 10 sí ìsìn, wọn ò lè rí eléyìí òun padà mọ́ o, wọn ò lè rí eléyìí òun padà mọ́ o. +234 915 147 9599, +234 915 147 9599, nọ́mbà tẹ́ lè pè sínú o. Wọn ò lè rí padà mọ́, wọn ò lè rí padà mọ́. Ohun tí ọ̀rẹ́ mi Ọ̀wálà tó ń sọ lórí Facebook ń tiẹ̀ ni pé bílù bá dá sí méjì, tàláàfin lòun ó ṣe. Bílù bá dá sí méjì, tàláàfin ló ṣe. Ṣé láyé ìsìn nílùú ń dá sí méjì? Láyé tó jẹ́ pé àwọn tó fẹ́ràn èèyàn náà lógun ò tó nǹkan.
Kò sí nǹkan tẹ́dá lè mọ̀ ṣe láyè tí gbogbo ayé lè fẹ́ràn ẹ. Ṣé gbogbo ayé ló fẹ́ràn Ọ̀ọ̀ni ni? Ẹ wo iye attack tí ń wá sọ̀ọ̀ni láti Ilé Ifẹ̀, ẹ wo iye ẹni bọ̀, torí pé Ọlọ́run bá ti dá Ọ̀ọ̀ni ní àkàndá, alára ta omi ọ̀rọ̀ dànù ni. Kò sí ní tẹ́ ẹ bá ń sọ yọ́ mọ́ ta dànù ni. Àdàbọ̀ ní ọ̀nà ní à ń kùngbẹ́, iná ń jó ẹyọ kó ń lọ ni. Ọmọ kan ló lóun wò mí títí tí lónìí, ó lóun wá wò pé irú èèyàn wo ni mí gan-an, pé látìgbà táwọn kan ti sọ̀rọ̀ sáwọn lórí social media làwọn ti lẹ̀, làwọn ò tẹ́rú tí jáde mọ́. Òun wá wò pé mi nìkan ni mo sì ń sọ̀rọ̀ látìgbà náà, pé pẹ̀lú àtakò, pẹ̀lú oríṣiríṣi missile, pé mo sá ń gbà á sára náà ni. Ó lóun máa ń wò pé àǹjànú ni mí. Hello.
Hello.
Hello sir o. Yes sir.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sir.
Àgbo ẹkú ètò.
Àwa rèé o.
Ọlọ́run ẹwà wa tó.
Àmín o.
Kò mo fẹ́ bí arúgbó ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Àpapọ̀ ju òun ní.
Àhán. Bóyá lọ́dọ̀ tí. Bóyá lọ́dọ̀ tí.
Àfọ́ọ̀sì yẹn dé lórí bákan ni.
Ok sir.
Mo ní àsáàní sáàní lọ àní lọ Jerusalem àti Kaaba àti gbogbo ibi téèyàn bá ti lè bẹ̀yẹ̀ ká lọ bẹ̀yìn bí ọ̀rọ̀ Ọ̀yọ́ yìí. Kẹ́sì bá fọ̀yọ́ lọ́rùn lẹ́yìn. Bí wàá ti bá yìí mú àbòyé tó ẹ bá fọ̀yọ́ lọ́rùn lẹ́ẹ̀dá kùn. Hello?
Mo wà pẹ̀lú yín o.
Mo ń bẹ̀ yín lẹ̀ lè wí.
Èmi kọ́ lẹ máa bẹ, èmi kọ́ lẹ máa bẹ. Ẹ kọ́kọ́ ẹ lọ bẹ Ọ̀yọ́ Legacy, ẹ lọ bẹ Ọ̀yọ́ Legacy, ẹ bí aṣí.
Àwọn ọmọ ẹ láwọn ilé o.
No, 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 ẹ̀yin lẹ rí wọn. Ẹ wá wọn, ẹ wá wọn lórí social media, kẹ́ ẹ wo nǹkan tí wọ́n ń ṣe. Ìgbà náà ní kẹ́ ẹ tó padà wá sọ́dọ̀ mi. Ṣé ẹ ti morúkọ àwọn tí mo dá fún yín?
Èmi ọmọ àwọn ilé ìwé púrógámù tí yín lè.
Irọ́ o, ẹ kọrúkọ wọn lẹ̀, ẹ kọrúkọ wọn lẹ̀, kẹ́ ẹ lọ wo ohun tí wọ́n ń ṣe. Ní táwọn ń ṣe lèmi ń dáhùn sí. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, a ní sense tó pọ̀ gan-an. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, a ní sense tó pọ̀ gan-an. Ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, yóò pe Ọ̀yọ́ Legacy sí kọ̀rọ̀ o, yóò pe Ọ̀yọ́ Diary Legacy sí kọ̀rọ̀ o, yóò pa Jíṣe bí Ọ̀yọ́ sí kọ̀rọ̀ o, yóò pe Ìkànnì Ọgbọ́n sí kọ̀rọ̀ o, yóò pe Ọmọ Ọ̀yọ́ Group sí kọ̀rọ̀ o, yóò pe Adédayọ̀ Victor sí kọ̀rọ̀ o, yóò pe Aṣíwájú Ọmọ Yorùbá sí kọ̀rọ̀ o, yóò pe gbogbo wọn sí kọ̀rọ̀ o. Yóò kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ náà kó tó wá bẹ́ mi sọ̀rọ̀. Tèmi ò le rárá rárá o, díẹ̀ ń ta làbánú apẹ́ ẹ̀dùn ni. Bọ́n bá stop lónìí, ń ó wòjọ́ tán stop, ń wà foṣù kan lé 30 days, ń wà stop tọ̀dọ̀ mi náà, kò jù bá ń lọ. So àánú Olódùmarè ò ní fi gbogbo yín lẹ̀ o. Wọ́n ra síkà fún mi again. Yẹ́ ń dúpẹ́ olórí àdáàdá tán o. Mr. Bukola Kunle sọkùnrin ní sá, God bless you sir. Mr. Kayode in Vegas, God bless you sir. Ah, have you stopped your Yoruba story book readings? We miss listening to it. God bless you sir. Mo ti stop ẹ̀, àwọn èèyàn wò dáadáa, kò wá encouraging. Mr. Fẹ́mi Aliu, mi ní wáyé tì sir. Èyí Ọ̀túnba, mi ní wáyé tì sir. Lágbára Ọlọ́run, I appreciate you all. Ẹ àyọkà nìyẹn, àwọn èèyàn ò kò wá encourage, àwọn èèyàn wò dáadáa. So tí wọn bá dẹ̀ ti wò dáadáa bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé time àti resources la máa ń lò bẹ́ẹ̀ yẹn. Time ni, time ni láti jókòó ṣètò mọ kàyọkà káwọn èèyàn mọ̀ wá wò ó. Mi kí 1,000 mọ̀ wò ó, 2,000, no, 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 that is not view tó lè ṣe mí láǹfààní. And mo ti sọ kinní kan fẹ́yìn olólùfẹ́ mi, ẹ jẹ́ kí n tún sọ gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ nìkan ni mo lè bẹ̀ yín bẹ́ẹ̀ ṣe wà yìí. So tí n bá fẹ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ yín, because Kò sí eléyìí tí mò ń ṣe fún yín bẹ́ẹ̀. Èmi kọ́ mo ra data fún yín, èmi kọ́ mo ra fóònù fún yín, èmi kọ́ ni mo sọ pé kẹ́ wá wò mí. Ìfẹ́ lẹ fi ń wò mí. So ìgbàkigbà tẹ́ bá ti dórí YouTube, tẹ́ bá ti ń wo fídíò mi, tó bá ti gbé advert wá, tó wá gbébi tẹ́ ẹ ti máa skip ẹ̀ wá, tẹ́ ẹ ti máa next, tẹ́ ẹ bá ti next, kò sàǹfààní kankan fún mi o. Oore tẹ́ ẹ lè ṣe fún mi pátápátá òun náà ni wípé bó bá ti gbá advert wá, kẹ́ ẹ bá ń fi sùúrù wò ó pátápátá. Advert ọ̀nà ìṣẹ́jú 1, ìṣẹ́jú 2, tẹ́ bá bá mi wò ó, eléyìí ló lè rí nǹkan kan jọ fún mi at the end of the month, tí mi náà sọ pé ó dá o, mo jẹ́ nù ogún ojú mi. Ọ̀tẹ́ bá ti rí advert mẹ́ẹ̀, tẹ́ bá ti skip lórí ẹ̀, ẹ̀ fún Awíkonko ní nǹkan kan o. Kò sàǹfààní kankan fáwíkonko bí tí ó kọ́ mọ́. So mò ń bẹ̀ yín ni o, gbà kígbà tẹ́ bá ti bá polówó ọjà pàdé lórí YouTube, lórí àwọn fídíò mi lórí YouTube, ẹ má skip ẹ, ẹ má next ẹ, ẹ má fò kúrò lórí ẹ, ẹ farabalẹ̀ wò ó. Ẹ kàn bá mi ṣí mọ́ iye àkókò tẹ́ fẹ́ fi wo fídíò tẹ́ fẹ́ wò náà ni. Lọ́ba tán la bá gbé kúrò ní ipò destiny killer, lẹ́ bá di destiny helper. Lẹ́yìn náà bá máa fọwọ́ sọ̀yà lọ́jọ́ iwájú pé ara àwa tá à ń kún Awíkonko lọ́wọ́ lélẹ́yìí. Kò bá àdìjú tẹ́ bá ṣe bẹ́ẹ̀ fún mi, mi ní wáyé tì lágbára Ọlọ́run. Ẹ ṣé, God bless you, sir. Okay, we understand better now. Yes, bó ṣe rí nìyẹn. Tẹ́ bá ti skip kúrò lórí ẹ̀ báyìí, àǹfààní tó yẹ kí n rí, because ní tó yẹ kán fi wá tọ́rọ́ kọ́bọ̀ fún mi ní ìpolówó ọjà tí wọ́n ń polówó lórí ẹ̀. Tẹ́yìn bá ti wá fò kúrò lórí, ó túmọ̀ sí pé ẹ̀ ní interest nínú ẹ̀ nìyẹn. Ń tẹ́ ẹ̀dẹ̀ ní interest nínú ẹ̀, wọ́n ẹ̀ sanwó ẹ̀ fún mi. So that is just the bitter truth. So tèmi náà bá ń wo, bóyá mo ń wo nǹkan lórí YouTube, máa ń farabalẹ̀. And again, tẹ́ bá rí fídíò mi, tẹ́ kàn wò fún ìṣẹ́jú 3, ìṣẹ́jú 5, tẹ́ skip kúrò, tẹ́ kúrò lórí ẹ̀, ah, eléyìí ó tún burú jáì o, kò dáa rárá o.